Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 29 oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni má ṣe wo ojú wọn. Àkọ́sórí wa lárí nínú ìwé Jeremáyà orí 1 ẹsẹ̀ 8. Má bẹ̀rù níwájú wọn, nítorí èmi wà pẹ̀lú rẹ láti gbà ọ́, ni Olúwa wí. Jeremáyà orí 1 ẹsẹ̀ 8. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jeremáyà orí 1, a ó kà á láti ẹsẹ̀ 4 títí dé ẹsẹ̀ 10. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé, kí èmi kí ó tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́. Kí ìwọ kí ó sì tó ti inú ìyá rẹ jáde wá li èmi ti sọ ọ́ di mímọ́. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Èmi sì wí pé, Olúwa Ọlọ́run, sá wò ó, èmi kò mọ ọ̀rọ̀ sọ nítorí ọmọdé ni èmi. Ṣùgbọ́n Olúwa wí fún mi pé, má wí pé ọmọdé ni èmi, ṣùgbọ́n ìwọ ó lọ sọ́dọ̀ ẹnikẹ́ni tí èmi ó rán ọ sí, àti ohunkóhun tí èmi ó pàṣẹ fún ọ ni ìwọ ó sọ. Má bẹ̀rù níwájú wọn, nítorí èmi wà pẹ̀lú rẹ láti gbà ọ́, ni Olúwa wí. Olúwa sì na ọwọ́ rẹ̀, ó fi ba ẹnu mi. Olúwa sì wí fún mi pé, sá wò ó, èmi fi ọ̀rọ̀ mi sí ọ lẹ́nu. Ẹsẹ̀ 10, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Wò ó, lí òní yìí ni mo fi ọ́ ṣe olórí àwọn orílẹ̀-èdè àti olórí ìjọba wọn nì, láti fàtu àti láti fà lulẹ̀, láti parun àti láti wó lulẹ̀, láti kọ́ àti láti gbìn.
Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀pọ̀ onígbàgbọ́ kùnà láti sọ ìhìnrere nítorí ìbẹ̀rù. Kọ́kọ́rọ́ sí ìborí èyí ni kí o béèrè lọ́wọ́ Ọlọ́run fún ìgboyà àti ọgbọ́n fún iṣẹ́ ọ̀kọ̀ọ̀kan. Mo rántí ìgbà kan tí mo wọ ọkọ̀ òfurufú tó wà fún àwọn ènìyàn ńlá nítorí ẹnìkan fún mi ní tíkẹ́ẹ̀tì. Mo jókòó sí ẹ̀gbẹ́ ọkùnrin ẹni tí mo lè sọ pé ó jẹ́ olówó púpọ̀ láti ìrísí rẹ̀. Mo fẹ́ láti sọ fún un nípa Jésù, ṣùgbọ́n mò ń bẹ̀rù pé kò ní gbọ́ nítorí yóò rò pé òun ju àwọn nǹkan bẹ́ẹ̀ lọ. Nítorí náà mo pinnu láti fi ọgbọ́n ṣe é. Mo ní, "Sà, mo fẹ́ láti fi dádì mi hàn yín." Ó béèrè, "Ta ni dádì rẹ?" Mo fèsì, "Dádì mi jẹ́ olóyè náà. Ó ń ṣe okoòwò epo rọ̀bì, ó sì ń ṣe okoòwò wúrà, fàdákà àti dáyámọ́ǹdì. Ó tún ní oko ńlá pẹ̀lú ẹgbẹ̀rún akọ màlúù." Nígbà náà ó béèrè, "Báwo ni mo ṣe lè mọ̀ ọ́? Ní kí ni orúkọ bàbá rẹ?" Mo mọ̀ pé tí mo bá sọ pé Jésù ní ìpele náà, mo lè pàdánù rẹ̀. Torí náà mo ní, orúkọ bàbá mi ni Olóyè Emmanuel. Ìyẹn pé àkíyèsí rẹ̀, mo sì ní oore ọ̀fẹ́ láti sọ nípa ìhìnrere fún un. Nígbà tí Ọlọ́run pe wòlíì Jeremáyà kékeré láti sọ nípa ìhìnrere fún àwọn ọlọ̀tẹ̀, ó sọ fún un pé kí ó má ṣe bẹ̀rù nítorí ojú wọn. Ọlọ́run kan náà wà pẹ̀lú rẹ nígbà tí o bá jáde láti sọ fún àwọn yòókù nípa ìfẹ́ Jésù. Ó sì ti fún ọ ní ẹ̀mí rẹ̀ láti kọ́ ọ ní ohun tí ìwọ yóò sọ, gẹ́gẹ́ bí ó ṣe kọ́ mi nínú ọkọ̀ òfurufú náà. Kò sí bí ojú àwọn ènìyàn ṣe lè le tó
Tàbí kí wọ́n jọ pé wọn kò ní ìfẹ́ sí ohun tí ò ń sọ. Má ṣe wo ojú wọn, máa wo ẹni tí ó rán ọ kí o sì jẹ́ iṣẹ́ rẹ̀ fún wọn. Òwe kan ní ilẹ̀ Yorùbá sọ pé kò yẹ kí o bẹ̀rù ẹni tí ò ń jíṣẹ́ fún, ṣùgbọ́n kí o bẹ̀rù ẹni tí ó rán ọ níṣẹ́. Má ṣe gba ìbẹ̀rù ènìyàn láti dè ọ́ lọ́nà láti wàásù ìhìnrere. Jẹ́ kí ojú rẹ wà lára Ọlọ́run. Ṣé bí òun ni ó pàṣẹ fún gbogbo onígbàgbọ́ nínú ìwé Mátíù orí 28 ẹsẹ̀ 18 àti ẹsẹ̀ 19, kí o sì fi ìyílọ́kàn padà àti ìyípadà sílẹ̀ fún un. Níwọ̀n ìgbà tí Ọlọ́run wà pẹ̀lú rẹ, ohun tó kù kò ní ìtumọ̀. Yóò kọ́ ọ ní ohun tí ìwọ yóò sọ àti bí ìwọ yóò ṣe sọ. Wíwàásù ìhìnrere kì í ṣe nípa bí ìwọ ṣe mọ ọ̀rọ̀ sọ tó àti bí o ṣe lè sọ ẹsẹ̀ ìwé mímọ́ lórí tó, ṣùgbọ́n ìfihàn ẹ̀mí àti agbára ni, bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kínní orí 2 ẹsẹ̀ 4. Olùfẹ́, yọ̀ǹda ayé rẹ fún Jésù lónìí tí o kò bá tíì ṣe bẹ́ẹ̀. Òun ni ọ̀nà kan ṣoṣo sí ìgbàlà. Tí o bá ti jọ̀wọ́ ayé rẹ fún un, rí i dájú pé o sọ nípa ìhìnrere fún àwọn ẹlòmíràn. Má ṣe bẹ̀rù ojú wọn. Kókó ìṣe: fi ẹ̀kọ́ yìí sí ojú ìṣe lónìí. Sọ fún ẹnìkan nípa ìfẹ́ Jésù lónìí. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì ní ọdún kan, ka ìwé Sámúẹ́lì kínní orí 22 títí dé orí 24. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin Dúró Dúró fún Jésù. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.